Ọwọ́ tó ń fìyà jẹ mí.
The hand that is tormenting my life.
Ọwọ́ àìrí tó ń fìyà jẹ mí.
The unseen hand that is tormenting my life.
Ọwọ́ tó ń fìyà jẹ ọmọ mi.
The hand that is tormenting the life of my children.
Ọwọ́ tó ń fìyà jẹ ọkọ rẹ.
The hand that is tormenting your husband.
Ọwọ́ tó ń fìyà jẹ aya mi.
The hand that is afflicting my wife.
Bàbá, ẹ fi ọwọ́ náà jóná láàárọ̀.
Oh Lord, let them get burnt.
Ẹ ká ọwọ́ náà jóná.
Oh Lord, the hand should be consumed by fire.
Gbogbo ọwọ́ tí ń fìyà jẹ ire ayé mi.
All the hands that is afflicting my life, that is afflicting my right.
Tó ń fìyà jẹ ẹ̀tọ́ mi. Ẹ̀yin ọwọ́ náà jóná.
Such hand get burnt.
Ọ̀yá, sọ́dẹ̀ àdúrà. Ọwọ́ àìrí
The unseen hand
tí ń fìyà jẹ mí.
that is afflicting me.
Ẹ ká wọn jóná lórúkọ Jésù.
Oh Lord, let that get burnt.
Ọwọ́ òkùnkùn.
The hands of darkness.
Ọwọ́ ìjì.
The hands of storm.
Ọwọ́ ìpọ́njú.
The hands of affliction.
Ẹ máa jóná lórúkọ Jésù.
To be consumed by fire in Jesus' name.
Ọwọ́ àìsàn.
The hands of sickness.
Ẹ máa jóná lórúkọ Jésù.
Be burnt in Jesus' name.
Ọwọ́ ìtẹ̀lóríba lórí mi, lórí ọmọ, lórí aya.
The hands of oppression over me, my children, my wife.
Ẹ máa jóná lórúkọ Jésù.
To be consumed by fire in Jesus' name.
Ọwọ́ tó ń darí ire ayọ̀ mi lọ síbòmíì.
The hands that is misleading my right.
Ẹ máa jóná lórúkọ Jésù.
To be get burnt in Jesus' name.
Ọwọ́ ibi lára mi.
The hands of danger on me.
Ọwọ́ ìkóra lára mi.
The hands of affliction on me.
Ẹ jóná lórúkọ Jésù.
Be consumed by fire in Jesus' name.
Ó gbàdúrà.
You are not praying.
Ọwọ́ kan ń jẹ ọ́ níyà.
A hand is afflicting you.
Ẹ máa jóná, ẹ̀yin ọwọ́ burúkú yìí.
These evil hands be consumed by fire.
Ọwọ́ òkùnkùn láyé mi.
The hands of the evil.
Ọwọ́ ìjì láyé mi.
The hands of storm.
Ọwọ́ ìpọ́njú láyé mi.
The hands of affliction.
Ẹ máa jóná lórúkọ Jésù.
Consumed by fire in Jesus' name.
Ọwọ́ ayọnilẹ́nu.
The hands that is tormenting me.
Ọwọ́ aninilára.
The hands that is tormenting me.
Ọwọ́ àfìyàjẹni láì nídìí.
The hands that is putting me into danger.
Ọwọ́ tí ń bógo mi ń jà.
The hands that is afflicting my glory.
Ọyẹ jóná lórúkọ Jésù.
To be consumed by fire in Jesus' name.
Ọwọ́ tó ń lé olóore kúrò lẹ́yìn mi.
Hands that is taking benefactor off from me.
Ọwọ́ tí ń sọ̀jà kà láàrin mi àtolóore mi.
The hands that is making my benefactor to be my enemy.
Ẹ máa jóná lórúkọ Jésù.
Be burnt in Jesus' name.
Ọwọ́ ìtẹ̀lóríba.
The hands of oppression.
Ọwọ́ ìnira àtọwọ́ ìpọ́njú.
The hands of poverty and lacking.
Ọwọ́ òṣì.
The hands of wretchedness.
Ẹ jóná lára mi.
Be consumed by fire on me.
Ẹ máa gbiná.
Be consumed by fire.
Gbogbo ọwọ́ táyé gbélé mi lára.
All the hands that the evil one set upon me.
Ẹ máa gbiná sọnù.
Be consumed by fire.
Ọwọ́ àjẹ́ àtọwọ́ oṣó.
The hands of wizards and witches.
Ọwọ́ ìbínú ìkà èèyàn.
The hands of the evil one.
Ẹ máa gbiná.
Be consumed by fire.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Gbogbo ọwọ́ tó dúró tó ń dènà dé ọ.
The hands that is obstructing your way.
Gbogbo ọwọ́ tó ń dènà rè rẹ.
The hands that is obstructing your goodness.
Máa sọ pé ká máa gbiná lórúkọ Jésù.
Tell it to God that should be consumed by fire.
Ọwọ́ àfìyàjẹni.
The hands that is tormenting.
Ó gbàdúrà o.
You are not praying.
Ọjọ́ gbàdúrà.
You better pray.
Ọwọ́ tó dán ọmọ ẹ dúró sójú kan.
The hands that make your children to be stagnant.
Wọ́n kàwé, wọn ò ríṣẹ́.
They learn, they cannot see work.
Wọ́n kọ́ṣẹ́, wọn ò mọṣẹ́.
They learn apprentice, they did not get job.
Wọ́n mọṣẹ́, wọn ò ríṣẹ́ ṣe.
They cannot find job to do.
Ọwọ́ kan wà tó ń darí ire ayé ẹbòmí.
It's the hand that is afflicting you.
Ẹ máa jóná.
You be get burnt.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
You men, pray.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
You women, pray.
Lórúkọ Jésù.
In Jesus' name,
Olúwa wa.
our Lord. Amen. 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 In Jesus' name.
Agbára ìnilára.
The power that is tormenting me.
Ẹ jáde nínú ayé mi.
Get off me.
Agbára nilára.
The power that is afflicting me.
Ẹ jáde nínú ayé ọmọ mi.
Get off my children's life.
Agbára nilára.
The power of torment.
Ẹ jáde nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
Get off my ministerial work.
Ẹ sọ di àdúrà. Agbára nilára.
The power of torment.
Ẹ fayé mi sílẹ̀.
Leave my life.
Ẹ jáde lórúkọ Jésù.
Get out in Jesus' name.
Ìhà wo náà ti ní ọ lára?
Which way are they afflicting you?
Ìhà wo náà ti ní ọmọ ẹ lára?
Which way are they afflicting your children?
Agbára kan ló ṣàkóso rẹ̀.
Which power is taking control?
Ó yá, jáde.
Get out!
Agbára ńlá rẹ jáde.
The power of torment, get out!
Mo pàṣẹ.
Command!
Mo pa láṣẹ ni, mi ò dá lábàá.
I command!
Ọmọ aláṣẹ ni mí.
Because I am a son of command.
Agbára ńlá rẹ jáde lára mi.
The power of torment, get out of me.
Ẹ jáde kó nú àgọ́ ara mi.
Get out of my body system.
Ó ní òjò lálàáfíà.
That is why you do not have sound health.
Agbára ńlá ni òjò bólóore pàdé.
The power of torment did not allow you to meet your benefactor.
Agbára ńlá ni òjò rógolo.
That is why you cannot use your glory.
Ó yá, jáde nú ayé mi.
Now get out of me.
Ẹ máa lé jáde.
Begin to chase them out.
Ẹ̀yin obìnrin, ẹ lé jáde lára ọmọ yín.
You women, chase them out.
Ẹ̀yin ọkùnrin, ẹ lé jáde lára ọmọ yín.
And you men, chase it out of children.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ lé jáde kó lára yín.
You youths, chase them out.
Ẹ máa sọ pé kó jáde lára yín àtàrà ọmọ yín.
Said I should get out of you.
Agbára ni lára.
Power of torment.
Agbára ni lára, ẹ jáde nú ayé mi.
Power of torment, get off me.
Agbára ni lára, ẹ jáde nú ayé mi.
Power of torment, get off me.
Agbára ni lára, ẹ jáde nú ayé mi.
Get out in my life.
Ẹ gbàdúrà.
You are not praying.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Agbára ńlára fayé mi sílẹ̀.
The power of torment, get out of me.
Ẹ máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to God.
Ọlọ́run tí ń ṣe é.
God that helps someone to do it.
Ọlọ́run ìyanu.
God of wonders.
Ẹ máa pàṣẹ ní.
Command and decree.
Ẹ jáde nú ayé mi.
Get out of me.
Gbogbo ìhà tọ́tá ti ní ọ lára.
All the sides that even
Sọ pé kágbára wọn sọnù.
The power should get lost.
Ẹ jáde, ẹ lọ sọnù.
Get lost.
O nílò láti gbàdúrà.
You need to pray.
Oṣù karùn-ún ló tún ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí.
And this month is already going.
Ó yẹ kí wọn náà rí nǹkan rẹ ṣe.
You're supposed to have something good.
Agbára ńlá ni òjò rí nǹkan rẹ ṣe.
The power of torment did not allow you.
Agbára ńlá ni òjòwọ́ rẹ ó tẹ̀.
The power of torment, your hand cannot receive it.
Máa lé jáde.
Chase them out.
Ọmọ rẹ ti tó rí nǹkan mú wálé.
And your children supposed to have something good doing.
Ṣùgbọ́n wọ́n tún ń béèrè lọ́wọ́ rẹ.
But they are still asking from you.
Agbára ni lára ni o.
The power of torment.
O ò rówó ilé san.
You cannot pay your house rent.
O ò lè jẹ ẹ̀ẹ̀mejì lójúmọ́.
You cannot even boast of square Is the power of torment.
Agbára ni lára ni. Ẹ jáde nínú ayé mi.
Get out of my life.
Ẹ máa lé jáde.
Chase them out.
Kèétí ìtàn, máa lé jáde.
It's not yet finished. Chase them out.
Àwọn agbára wíwìnwín, agbára kókókókó.
The power is still there.
Ẹ jáde nínú ayé mi.
Get out of my life.
Agbára ni lára.
The power of torment.
Ẹ jáde nínú ayé mi.
Get out of my life.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Iṣẹ́ ìpọ́njú nínú ayé mi.
The hands of affliction in me.
Ẹ jáde.
Get out of me.
Iṣẹ́ ìpọ́njú òkùnkùn.
The works of affliction of the evil.
Iṣẹ́ ìpọ́njú èṣù.
The hands of the evil.
Iṣẹ́ ìpọ́njú ẹ̀mí àìmọ́.
The works of the unclean spirit.
Ó yá, jáde láyé mi.
Get out of my life.
Ẹ sọ di àdúrà. Iṣẹ́ kan wà tọ́tá ń ṣe nínú ayé ẹ.
The work that the evil one is doing in you is the works of poverty.
Iṣẹ́ ìpọ́njú ni. Sọ pé kọ́lọ́hún ó lé jáde.
That God should chase them out.
Gbogbo iṣẹ́ ìpọ́njú nínú ayé mi.
The works of poverty over me.
Lórí iṣẹ́ mi. Ẹ jáde lórúkọ Jésù.
Get out of me.
Ẹ máa jáde.
Begin to go out.
Iṣẹ́ ìpọ́njú, ẹ jáde.
The works of righteousness, go out.
Iṣẹ́ ìpọ́njú, ẹ jáde lára mi.
The works of righteousness, go out of me.
Àmì ìpọ́njú, sọ pé kó jáde lára rẹ.
The sign of affliction, go out.
Àmì ìkórìíra.
The sign of hatred.
Àmì ìpọ́njú ni o.
The sign of hatred.
Àmì àìní.
The sign of poverty.
Àmì òṣì.
The sign of wretchedness.
Àmì ìpọ́njú ni.
The hands of affliction.
Ẹ fayé mi sílẹ̀.
Get out of me.
Gbogbo àmì kámì táyé fi sí mi lára.
All evil signs that is in me.
Àti iṣẹ́ òkùnkùn láyé mi, ẹ jáde.
And the works of the evil, get out.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Ẹ rọ̀jò iná sórí àwọn ọ̀tá mi.
And come and descend the fire unto my enemies.
Ọ̀tá tó ń bá mi jà, tó ń bá ọmọ mi jà.
The enemies that is afflicting me and my children.
Tó ń bólóore mi jà.
That is afflicting my enemies.
Wo bó ṣe ń gbàdúrà.
See how you are praying.
Olúwa, rọ̀jò iná sórí àwọn ọ̀tá mi.
Send fire unto my enemies.
Ọ̀tá tó ń bá mi jà tọmọtọmọ.
The enemies that is waging war with me and my children.
Tó ń báyé mi jà.
That is waging war with me.
Tó ń bá sẹ̀rẹ̀sẹ̀ mi jà.
That is waging war with my work.
Tó ń bá pè mí jà.
That is waging war with my calling.
Ẹ rọ̀jò iná lé wọn lórí.
Send fire on them.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Gbogbo ń tá a fi pamọ́ sáyé mi.
What has been hidden into my life that is tormenting my glory,
Tí ń yọ ògo mi lẹ́nu. Tí ń ní àti dìde mi lára.
that is tormenting of my elevation.
Ó yá, fi ayé mi sílẹ̀.
Now leave my life.
Ẹ fi ayé mi sílẹ̀.
Leave my life.
Gbogbo ń tó ta fi pamọ́ sáyé mi.
What the evil one has been kept in me that is afflicting my glory, that is making me in agony.
Tí ń ní ògo mi lára. Tí ń yọ mí lẹ́nu. Ẹ fayé mi sílẹ̀.
Leave my life in Jesus' name.
Àdúrà. Gbogbo ń tọ́ta fi pamọ́ sára mi, sáyé mi, sínú iṣẹ́ mi, tó ń yọ ògo mi lẹ́nu, tó ń ní mi lára, ẹ fi mí sílẹ̀ lórúkọ Jésù.
Leave me right now.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Má jẹ́ kó rẹ̀ ọ́.
Don't get tired.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
we thank you for you love us.
Ẹ tún fún wa láǹfààní láti wà níbí lónìí.
You have the grace to be here today.
Kì í kúkú ṣe mímọ̀ ṣe wa.
It's not by our doing, it's your powerful works.
Iṣẹ́ agbára yín náà ni. A dẹ̀ mọ̀ pé ẹ ṣe wá lógo lónìí.
And we know you are going to make us to be glorified.
Gbogbo ìhà tá a ti jẹ́ ọ̀lẹ.
In all ways that have been lazy, you are going to strengthen us.
Ẹ fún wa lágbára. Gbogbo ìhà tá a ti lágbára.
All the side that we did not have the power, you are going to be strengthened us.
Ẹ ró wa lágbára láti bá rìn. Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, in Jesus' name, do so.
Gbogbo iṣẹ́ ogun àti àmì ogun.
All the works and the signs of problems.
Ẹ pa wọ́n rẹ́ láàárọ̀ yìí.
Oh Lord, let them be out.
Ẹ bàjẹ́ láàárọ̀ yìí.
Oh Lord, destroy them.
Nínú ayé gbogbo ẹ̀yin tó wà níbí, Olúwa, ṣe bẹ́ẹ̀.
In the lives of those that are here, do so.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
May we be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hour of redemption of this week,
Níbi tí ìran mi ò dé rí fún rere.
where my generation has never been for goodness.
Láàárọ̀ yìí, màá bá yín sọ̀rọ̀ lórí ìtọ́ni.
This morning, I'm going to direct you on how to pray.
Àdúrà. Ìtọ́ni fún àdúrà gbígbà.
Direction on how to pray.
Àwọn èèyàn ń gbàdúrà
The people are praying
láì sí ìtọ́ni.
without direction,
Àdúrà wọn ò gbà.
and the prayer has not been answered.
Àwọn èèyàn ń gbàdúrà,
Some people are praying,
ṣùgbọ́n wọn ò màṣírí àdúrà.
but did not know the secret of prayers.
Kò ní jẹ́ kádùúrà wọn gbà.
They did not allow their prayer to be answered.
Àwọn èèyàn ń gbàdúrà,
The people are praying,
ọkàn àdúrà ò sínú wọn.
and there is no heart of prayer in them.
Kò ní jẹ́ kí àdúrà wọn ó lè gbà.
Their prayer will not be quickly answered.
Àdúrà ní agbára ìsọjí
Prayer is the power in the life of someone.
nínú ayé ẹnìkan. Àdúrà ní ẹ̀mí ìsọjí
And the prayer is the sign of revival in the life of someone.
nínú ayé ẹnìkan. Ìgbà tá a bá ń sọ nípa àdúrà,
When we are saying about prayers,
à ń sọ nípa ìgbọràn sí àṣẹ Ọlọ́run.
we are saying about the obedience to the commandments of God.
Àdúrà gbígbà jẹ́ nǹkan ayọ̀
Prayer is a very joyous thing
tí ìdáhùn bá ń wà.
when there is answer to prayer.
Tí ìdáhùn bá ń wà.
If there is answers to the prayer.
Àdúrà jẹ́ nǹkan ayọ̀
Prayer is a very joyous thing
tí ìyanu bá ń ṣẹlẹ̀.
if miracle occurs.
Àdúrà jẹ́ nǹkan ayọ̀
And prayer is a joyous thing
nígbà tí èèyàn bá ní ìrètí nínú tí ń gbàdúrà fún.
when you have the hope that the prayer will be answered.
Ṣùgbọ́n ìtọ́ni fún àdúrà gbígbà òun là ń sọ láàárọ̀ yìí.
But the direction for how to pray, we are saying this morning.
Tẹsalóníkà kínní.
First Thessalonians verse chapter 5.
Ẹ jẹ́ ká wo orí ìkarùn-ún. Tẹsalóníkà kínní orí ìkarùn-ún.
First Thessalonians chapter 5,
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún.
verse 15.
Tẹsalóníkà kínní orí ìkarùn-ún ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún.
First Thessalonians 5:15.
Ẹ kíyèsí kí ẹnikẹ́ni kí ó má ṣe fi búburú san búburú fún ẹ̀hún ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹ máa lépa èyí tí ń ṣe rere nígbà gbogbo láàrin ara yín àti láàrin gbogbo ènìyàn.
See that none render evil for evil unto any man, but ever follow that which is good, both among yourself and all men.
Àwọn èèyàn ń gbàdúrà,
People are praying,
but wọn ò kíyèsára
but they are not cognizant in their utterances, in their character,
nínú ìsọ̀rọ̀ wọn, nínú ìwà wọn, nínú ìgbé ayé tí wọ́n ń gbé ní gbangba àti ń kọ̀rọ̀.
in the kind of life they are living secretly and openly.
Tí ò kì í jẹ́ kádùúrà ó gbà,
What will not allow prayer to be answered is inability to take cognizance.
ó ní àìkíyèsára. Torí àdúrà, ó ní ìtọ́ni, ó nílànà, ó ní tí ń darí rẹ̀ tí fi máa ń gòkè lọ́run.
Because prayer, it has the direction, it has the plan. There is what direct it and make it ascend to heaven.
Ó wá ní ẹ kíyèsí, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ fi búburú san búburú.
Say, observe this. Anyone should not render evil for evil.
Ẹnìkan ṣe ibi sí ọ,
Someone has done you evil, and you now return the evil back.
ó wá ṣe ibi sí padà. Tó o bá ṣe, àdúrà rẹ̀ ò ní gbà.
If you do that, your prayer will not be answered.
Ẹnìkan ṣe ọ, ìwọ náà wá ń bínú.
Someone has offended you. You are now angry.
Ohun tó ṣe sí ọ yọ fẹ́ ṣe sí padà.
What you has done, you want to retaliate.
Ara tí ò mú àdúrà wa gbà mọ́ nínú.
That is one of the things that not make our prayer to be answered.
Ìgbà tá a bá ń gbàdúrà, a gbọ́dọ̀ ní ìkíyèsára.
When we are praying, we must be observant
Ó ní a máa lépa èyí tí í ṣe rere.
and we should pursue
èyí tí í ṣe rere nígbà gbogbo.
the one that is good at all times.
A mọ tí í ṣe rere,
We know the person who is doing good,
ṣùgbọ́n àwọn èèyàn a kì í lépa ẹ̀.
but we don't pursue it.
N táwọn èèyàn sábà máa ń lépa ní nǹkan ibi.
What they normally pursue is the evil thing.
Nǹkan rere kò rọrùn láti tẹ̀lé.
Good thing is not convenient to follow.
Tí ìbá ṣe pé a jẹ́ èèyàn rere.
If not for we are a good person.
Ẹni rere ni mo ń lé nǹkan rere.
Good person pursue good thing.
Ó wá ní láàrin ara yín.
And amongst yourself, Among the brethren,
Láàrin àwọn ọmọ Ọlọ́run. Àti láàrin àwọn tí à ń bá ṣe nínú ayé tí wọ́n sọ ọmọ Ọlọ́run.
Among those that we are dealing with, they are not a child of God.
Ìtọ́ni àdúrà jù bá ń lọ.
And that is the direction of prayer.
And then bàbá fẹ́ gbàdúrà.
When we never want to pray,
A wà rò pé bó la ṣe ń ṣe sáwọn èèyàn.
How we not say, how are we doing to people In house and outside?
Nínú ilé àti níta. Irú ìwà wo là ń wù sáwọn èèyàn?
What kind of character are we In house and outside?
Nínú ilé àti níta. Nígbà tí a bá rí i pé a ní ìdáhùn fún eléyìí,
When there is no response for this, it is so difficult for us to pray, To accept.
yóò ṣòro láti gbàdúrà, láti gbà. Àwọn èèyàn ń gbàdúrà lénìí.
Some people are praying today, but their prayer are not being answered.
Ṣùgbọ́n àdúrà wọn ò gbà. Wọ́n ń ké pọ̀ Ọlọ́run.
They are calling unto God.
Ó wá dàbí ẹni pọ́lọ́run ò sí ní àtiwọn.
It seems as if God is not on their side.
Ọlọ́run bẹ ní àtiwọn.
God is by their side, but
Ṣùgbọ́n wọn ò máa ṣe àti ìtọ́ni àdúrà.
but they not know the authority and direction of prayer.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ẹ máa yọ̀ nígbà gbogbo.
Rejoice evermore.
Ẹni tí máa ń yọ̀ nígbà gbogbo lẹni tí ń lépa nǹkan rere.
The person who rejoice evermore is the person who pursue good things.
Ẹni tí ń lépa nǹkan rere.
Person who is pursuing good things.
Ẹni tí ń wá nǹkan rere.
Person who is pursuing good things.
Ẹni tó fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
That want to do the will of God.
Ẹni tó fẹ́ sin Ọlọ́run.
The one that wants to serve God.
Ẹni tó fẹ́ wá Ọlọ́run.
The one that wants to seek God.
Ẹni tó fẹ́ dúró ní òtítọ́.
The one that wants to stand in truth.
Àwọn nìkan náà máa ń yọ̀ nígbà gbogbo.
They are the only person that rejoice evermore.
Ìgbà tí wọ́n bá rí ní tó le,
When they see something that is bad, they are going to rejoice.
wọ́n á yọ̀. Ìgbà tí wọ́n bá rí ní tó dùn, wọ́n á yọ̀.
What is so good, they are going to rejoice.
Ayọ̀ ò sínú wa mọ́lẹ̀ ní.
The rejoice is not in us again, and we are praying.
A dẹ̀ ń gbàdúrà. Ẹni tí ò láyọ̀ nú, ó ń gbàdúrà.
The person who is not joyous, he is praying.
But àdúrà tó ń gbà yìí, níbi ọkàn rẹ̀ wà ní tí òjò láyọ̀.
The prayer that is offering, where the heart is something that is not good, is supposed to give to God that created us.
Ó yóò gbé fún Ọlọ́run ní pé Olúwa, mo ti déwájú rẹ lénìí.
I'm here in your front.
Àwọn nǹkan tí ò jẹ́ ń láyọ̀,
All those that do not make me to have joy.
mo gbé fún ọ, mo fẹ́ láyọ̀ náà àdúrà yìí.
Oh Lord, I give it to you. I want to have joy.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò láyọ̀ ní ayé.
Some people are not joyous in the world.
Ẹ wà béèrè pé kí ló tàn fi láyọ̀.
You now ask what did not allow them to see the joy?
Kí ló dé táyọ̀ fi sí láyé wọn?
Why is not joy in their life?
Kí ló dé tí ayọ̀ fi bá wọn rìn?
Why is not joy walking with them?
Ẹni tí ò láyọ̀ kì í ráàánú gbà.
The person who did not have joy will not receive mercy.
Ẹni tí ò láyọ̀ kì í ríre gbà.
The person who did not have joy will not receive goodness.
Ẹni tí ò láyọ̀ kò kì í dúpẹ́.
The person who did not have joy will not give thanks.
Ẹni tí ò láyọ̀ kò kì í lè gbàdúrà.
The person who did not have joy will not be able to pray.
Ẹni tí ò láyọ̀ kò ní nífẹ̀ẹ́.
The person who did not have joy will not have love.
Torí ẹnikẹ́ni tínú rẹ̀ bá ń bàjẹ́,
Because anybody who is downcasted
inú rẹ̀ ó ń bàjẹ́ ojoojúmọ́.
and is sad every time, the person who is closer to him, they will never enjoy him or her.
Àwọn tó bá súnmọ́, wọn ò lè gbádùn rẹ̀. A máa ń gbé inú bíbàjẹ́ lọ bọ́lọ́run.
And we take all this sadness to God.
Kì í ṣe pé a máa fi sínú ìṣe àtiwá wa.
It's not as if we'll be doing it.
Kì í ṣe pé a máa fi sínú ìṣe àtiwá wa.
We not put in our decent character.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ẹ máa gbàdúrà láì sinmi.
Pray without ceasing.
Torí ìkà ń bẹ,
Because evil ones abound.
ẹni ibi ń bẹ, àwọn ayọlẹ́nu ń bẹ, àwọn apọ́nilójú ń bẹ, àwọn afìyàjẹ láìnídìí ń bẹ,
They are evil ones. And the tormentors are. The afflictors are around. Those that make war against someone.
àwọn afi ògo ẹni ṣòfò ń bẹ.
Those that waste someone's glory.
Ẹ máa gbàdúrà láì sinmi.
Pray without ceasing.
Báwo la ṣe máa ń gbàdúrà àdúrà bẹ́ẹ̀?
How do we pray this kind of prayer?
A kọ́ yẹ ayé wa wò.
We now check our life.
Irú ayé wo là ń gbé?
What kind of life are we living?
Ní kọ̀rọ̀ àti ní gbangba.
Secret and openly.
Ìkejì, ṣá láyọ̀?
Secondly, do we have the joy?
Ṣá ń lépa òdodo?
Are we pursuing righteousness?
Ẹ máa gbàdúrà láì sinmi.
Pray without ceasing.
Àwọn tó ń léwo ò sinmi o.
Those that pursue not did not rest.
Àwọn tó ń bá wa jà ò sinmi o.
Those that are afflicting us did not rest.
Àwọn tó ń yọ wá lẹ́nu ò sinmi.
Those that are afflicting us did not rest.
Àwọn tó ń bọ́ ọmọ wa jà ò sinmi.
Those that are afflicting our children did not rest.
Àwa náà ò gbọ́dọ̀ sinmi nínú àdúrà.
We must not rest in prayer.
Torí tá a bá sinmi, tí ò tó nǹkan bá wa.
Because whenever we rest, what is not tangible will meet us.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo.
In everything, give thanks.
Ẹ bá mọ orí Ọlọ́run ni mo ń dúpẹ́.
If you know the gratitude of God, you are going to give thanks.
So dúpẹ́ pé o wà láàyè láàárọ̀ yìí?
Do you give thanks that you are alive today?
But n tó ń ro láàárọ̀ yìí ni pé mo kàn wáyé lásán náà ni.
Why you are thinking this morning? I just come into this world just like that.
Ìwọ ló rò bẹ́ẹ̀ wáyé lásán.
You did not just come in vain.
Ẹni tó wáyé lásán tẹ́lẹ̀ tó ti kú.
The person who come to the life and is in vain is someone who is dead.
Ẹni tó wáyé lásán lẹni tó ti kú.
The one that is been dead.
Ẹni tó wáyé lásán ni ẹni tí Ayé ti ní lára pin tí ò rí gbígbé gbà mọ́.
The one that did not have any hope again.
But ìwọ sì jí láàárọ̀ yìí.
But you wake up this morning.
Ó yẹ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You're supposed to give thanks to God.
Ìgbà gbogbo ni ó máa dúpẹ́.
Every time you should give thanks.
Láì sinmi ni ó máa gbàdúrà.
Without ceasing, you should pray.
Ọpẹ́ náà máa dún gbà gbogbo.
And you should give thanks on all time.
Kí ni ìdí tá a fi máa dúpẹ́?
What is the reason why you should give thanks?
Torí ìfẹ́ Ọlọ́run nínú Kristi nínú ayé wa.
For the will of God in our Christ Jesus.
Wo ẹsẹ̀ 19.
19.
Ẹ má ṣe pa iná ẹ̀mí.
Quench not the spirit.
Irú ẹ̀mí wo?
What kind of spirit?
Ẹ̀mí kan ń gbénú rẹ̀.
There is a spirit dwelling in you.
Tó jẹ́ ẹ̀mí mímọ́.
There is the Holy Spirit.
Ẹ̀mí Ọlọ́run.
The word of God.
Ní tí dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ayé káàkiri.
What is happening in the world?
Ó máa ń pa iná ẹ̀mí ni.
And it quenched spirit.
Ìròyìn tá à ń gbọ́.
The news that we hear, what is happening around the world, it quenched the spirit.
Tí ń ṣẹlẹ̀ káàkiri ayé. Ó ń pa iná ẹ̀mí. Ó wá ní ẹ má ṣe pa iná ẹ̀mí.
And it's not quench the spirit.
Ó túmọ̀ pé iná ẹ̀mí wa nǹkan lè pa.
That means something can kill our spirit in us.
Tí nǹkan bá ti pa wà lóde.
If something has quenched it, there is a problem.
Ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀.
Despise not prophecy.
Tó bá yẹ pé tòótọ́ ni ìsọtẹ́lẹ̀ yẹn.
If truly there is prophecy, if it's from God directly, if from the power of God I say,
Tó yẹ pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Tó yẹ pé agbára Ọlọ́run ló sọ. Ó lé ní ó dùn ní ẹ má ṣe kẹ́gàn rẹ̀.
and good or bad, don't despise.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ẹ máa wádìí ohun gbogbo dájú.
Prove all things.
Ẹ sì di èyí tí ó dára mú ṣinṣin.
Hold fast that which is good.
Àwọn èèyàn kì í wádìí ohun gbogbo dájú lónìí.
We people will not prove all things.
Tá a fi máa ń sọ pé bó ṣe yóò rí rè.
That is why we conclude.
Ẹ máa wádìí ohun gbogbo dájú.
Prove all things.
Ẹ di èyí tí yóò tọ́ mú ṣinṣin.
Hold fast that which is good.
Olúwa ń kọ́ wa bí a ti lè gbàdúrà.
God is teaching us on how to pray.
Àwọn nǹkan tí mò ń sọ yìí tó bá wà nínú ayé wa, àdúrà wọ́ rọrùn láti gbà.
What I'm saying, if it is in our life, our prayer will be convenient to pray.
Ọlọ́run gan á fẹ́ láti gbóhùn wa.
God will love to hear us and just pray in vain.
Àdúrà gbàdànù. Olúwa sọdún nínú ayé wa.
And God will put an end to it.
Mo ní àdúrà gbàdànù.
The praying in means God is going to put an end to it.
Olúwa sọdún nínú ayé wa. Àdúrà tá a kàn gbà tí ò lérè,
Prayer that we are just praying without reward, without joy, without happiness.
tí ò láyọ̀, tí ò ní dùnnú, tá a rí ẹ̀rí.
We did not have the testimony.
Olúwa sọdún nínú ayé wa.
God will make an end to it.
Ẹ máa takété sí ohun gbogbo tí ó jọ ibi.
Abstain from all appearance of evil.
Ara ìtọ́ni àdúrà ni.
That is one of the direction of prayer.
Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ bí.
All things that is evil, and you should abstain from it.
Ẹ máa takété sí i. But àwọn tó ń gbàdúrà lé ẹ kàn dédé gbọ́ pé wọ́n borí èèyàn lé wọn.
But those that are praying today, you just hear that, and they meet human head with them.
Church tó ti ń gbàdúrà gan gbà mí.
Pray, the church that have been praying, you just hear suddenly, and their altar and with dead body is there.
Ẹ kàn dédé gbọ́ pé wọ́n wú pẹpẹ wọn, wọ́n bí egun èèyàn bẹ́ẹ̀. Pásọ̀ tó ń gbàdúrà, ẹ gbọ́ pé lu ẹnìkan jìbìtì.
The pastor who is praying, he says it frauds someone.
Pásọ̀ tó ń gbàdúrà, ẹ gbọ́ pé ó bá ọmọ ìjọ kan ralẹ̀ kan,
Pastor that is praying and is tormenting a church member and embezzle the money.
ó kówó ẹ̀ jẹ. But gbogbo nǹkan wọ̀nyí jọ bí.
And all things are evil.
Ẹ gbọ́ pé pásọ̀ kan ó ti gba ìyàwó ọmọ ìjọ rẹ̀.
You say a pastor, he has collected another one man's wife.
Gbogbo tó jọ bí ló ń ṣẹlẹ̀ káàkiri.
All what is evil is abounding here and there.
Ìdí tádùá wo fi gbanú o.
And that is why prayer is not being answered.
Ó ní a máa ta kété.
And we should abstain.
Ìyẹn ni pé yàgò fún tó bá jọ bí.
That you should abstain from all appearance of evil.
Gbogbo tá a bá ń pè ń bí yàgò fún.
All evil, abstain from it.
Ìyẹn ni ó mọ mádùá wa gbà.
That will make our prayer to be answered.
Ni ó mọ jẹ́ ká bọ́ Ọlọ́run ṣọ̀rẹ́.
And we are going to be the friend of God.
Yóò lè mọ bá wa ṣọ̀rẹ́.
And He's going to be our friend.
Ibi pọ̀ nù ìjọ gan lónìí.
And evil abounds in the church today.
Ó pọ̀ nù ayé, ó pọ̀ nù ìjọ.
In the world and in the church.
Wọn á ní pásọ̀ wa, wòlíì wa, olùṣọ́ wa.
Say our pastor, our prophet, our shepherd,
Wọn á ní gbogbo ọmọ ìjọ ló fẹ́ bá láṣepọ̀ tán.
and has had sexual intercourse with every of the members.
Ẹ wà mọ̀ wò pé kí ló dé, kí ló fẹ́ lé.
And what caused it?
Wọn á ní nǹkan ṣe ń kọ̀rọ̀ lágbára o.
What they are doing secretly is so powerful.
Gbogbo nǹkan yìí ló dẹ̀ jọ bí.
All things are evil.
Ìwà ìbínú èèyàn
And the evil character in human will not see God, will not commune with God, will not meet God.
kò ní jẹ́ ká lè rí Ọlọ́run. Kò ní jẹ́ ká lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Kò ní jẹ́ ká lè bọ́ Ọlọ́run pàdé. Àwọn ìtọ́ni àdúrà rèé.
And these are the direction of prayer.
Tó o bá délé wà tún lọ padà tún kà.
And we are going to pray when you get home.
Tó o bá ti ní gbogbo àwọn nǹkan inú ayé rẹ, yóò rọ̀ Ọlọ́run láti ké pe Ọlọ́run.
All these things in your life, it will be convenient for you to call unto God.
Ọlọ́run ó dẹ̀ gbọ́ àdúrà rẹ.
And God will hearken to you.
Ìyanu ó dẹ̀ wá orí.
And miracle will locate you.
Ara ó tù yín.
And you shall be in comfort.
Ọkàn yín ó balẹ̀.
And you shall be rest assured.
Díjú kó gbàdúrà.
Close your eyes and pray.
Bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa,
Say to God, Lord,
fi ẹ̀mí rẹ sínú mi.
put your spirit in me
Kí n lè mọ̀ bá a ṣe gbàdúrà.
for me to know how to pray.
Kì í ṣe pé bá a ṣe gbàdúrà lásán o.
It's not for me to pray alone.
Àwọn àdúrà tí wọ́n ń wá sí ọ̀dọ̀ rẹ
All the prayers that is being offered to you, that you hearken to, use Put your spirit in me.
tó o máa ń dáhùn sí, fi ẹ̀mí rẹ sínú mi. Fi ẹ̀mí rẹ sínú mi.
Put your spirit in me.
Ẹ̀mí tí mo ń darí ẹni síbi rere.
The spirit that directs someone in goodness.
Ẹ̀mí tí mo ń tọ́ni.
The spirit that directs.
Ẹ̀mí tí mo ń fani sókè.
The spirit that elevates.
Ẹ̀mí tí mo ń yani lẹ́nu.
The spirit that surprises.
Fi ẹ̀mí rẹ sínú mi kí ọ máa ké pe Ọlọ́run.
Put it in me. Call unto God.
Gbàdúrà.
Pray.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ó lè sọ̀rọ̀ jù báyìí lọ lórí ìjókòó.
You can speak more than this.
Ọ̀rọ̀ ọmọ rẹ fi lọ́rọ̀ lọ́wọ́. Ọkọ rẹ, ìwọ fúnra rẹ.